Ọlọ́run tó dójú ti àwọn ọ̀tá yín, wọn ní gbérí mọ́ bàbá. Àwọn olórí tó kù méjì mẹ́ta ní o bàbá, bẹ́ẹ̀ ṣe ṣe tàkọ́kọ́ yìí náà ní kẹ́tù máa ṣe yòókù, bóyá àárọ̀ ní báyá lẹ́ni kọ́ bàbá ní sẹ́bẹ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àkàrà rèé o, ọkàn wọn máa balẹ̀ lọ́jọ́ alẹ́. Níjó olókùnà máa ń dín àkàrà, àtẹrú àtọmọ náà máa jẹ́ ẹ, gbogbo aráyé náà máa wá àwọn ọmọ yìí sí dáadáa. Ọ̀rọ̀ dùnú náà máa fi lọ̀ wọ́n. Gbáwò. Àdàbọ̀ ọmọ rà mọ̀. Ìrèké rèé o, àṣẹ wà ní ti rèké. Gbogbo oore tó bá ti ṣe fáwọn ọmọ yìí, ó máa di, ó máa wọlé àṣẹ o. Ẹni inú rẹ̀ bá dùn náà, bó bá dẹ̀ inú òun ṣépè, èpè àbárelé o. Àtẹ́rẹ̀ẹ́ ọmọ yìí máa dàgbà, ó máa dògbó. Bàbá tí èèyàn bá ti dùn, bó bá ti mú àtẹ́gbọ́n òrìṣà ńlá, ire owó, ire iyì ló ń jẹ́ tiwọn. Ire owó, ire iyì ló máa jẹ́ tàwọn ìbejì yìí o. Ọkà á balẹ̀ lọ́jọ́ alẹ́ o. Ègbò rèé o, àwọn ọmọ yẹn máa gbó sáyé, ọkàn wọn á balẹ̀, wọn á dàgbà, wọn á dògbó, á ní dògbó ìyá o. Ẹ̀wọ̀ ọ̀sọ̀ọ̀sọ̀ rèé o, ẹ̀wọ̀ àbejì náà lélẹ́yìí o. Wọ́n máa ń lẹ́wà dọ́jọ́ alẹ́ ni, ọkàn wọn á balẹ̀, wọn á níná wá lílò. Èkúrú rèé o, oríire sẹ̀wẹ́lẹ́ àwọn onígèdè àpà lójú wá kojú gèdè àpà níjọ́ ń jẹlé ìkúrẹ́ rẹ̀ tí ò yálé ajé àyà sílé onígèdè. Oríire sẹ̀wẹ́lẹ́ onígèdè, ire owó, ire iyì, ire ìfọ̀kànbalẹ̀. Torí èkúrú lajẹ́ ń jẹ lótùúfẹ̀ tó fi yálé ọ ní o. Ìrìn ajá máa lásìkò tó bí àwọn ìrìn ajá máa wo tùfẹ̀, àwọn máa wọlé bàbá ọmọ àwọn lè ní máa wáyé dọjọ́ alẹ́ o. Gègé rèé o, èsì bẹ́ẹ̀ yẹn ṣe lọ́lá tó, àtọba àtijọ́yè àtolókìkí àti gbogbo àgbáyé ni wọ́n ń lo gègé. Àwọn máa fi gègé, wọ́n máa fi gègé sí nǹkan ara ni o. Wọ́n á fi gègé lọ́rọ̀, wọ́n á fi gègé dẹ́ni yìí. Àwọn míì máa fi gègé ọgbẹ́ wọn ló ń rán wọn, ṣùgbọ́n àwọn máa fi gègé sí nǹkan rere ni o. Lómi lálẹ́ ọmọ àgbà ń bẹ́ o, ilẹ̀ làgbà omi o, omi làgbà lẹ̀. Ẹ káwọn ọmọ ẹ̀ ní ìsinmi lọ́jọ́ alẹ́, kọ́mọ̀ da òbí láàmú, kọ́dẹ níyì, kọ́dẹ ní ẹ̀yẹ. Fáráfà wo òfin dífákò rẹ̀ kó máa tẹ méjì níjì, ìdà rẹ̀ tẹ méjì níjì nínú owó dé, ire yìí dé, ire ẹ̀yẹ dé, ire wá wá dé o, ire ìfọ̀kànbalẹ̀. Àní àní rógun wàhálà lórí àwọn ọmọ yìí o. Ọtí dà, ọtí dà. Ẹni ọtí yìí tí wọ́n jẹ́ kán tí lẹ́gbẹ́ o, wọ́n jẹ́ kán dẹni yìí, wọ́n jẹ́ kán dẹni ẹ̀yẹ o. Ìdí ta lápá ó ya lápá, ìdí ta tó ya nítan.
Ọmọdé jí, ọmọdé jí ta fàwúrò, ọní bọ́mọdé bá jí ta fàwúrò dáná máa kúkú oró. Ọmọ ṣègùn jí, ọmọ ṣègùn jí ta fàwọ́ ògùn, ọmọ ṣègùn bá jí ta fàwúrò gbẹ́lọ́dọ̀ọ́rọ́ á máa rọ̀rùn ògùn. Ọmọ awó jí, ọmọ awó jí tán náà tí, ọní bọ́mọ awó bá jí tán náà tí, ìgbẹ́na máa lówó lọ́wọ́, ìgbẹ́na máa bímọ lé máa díwá kó gbà lé tí sọmọdé wá àtẹ̀ gbàlẹ́ mọ̀dé o, ọmọdé tẹ̀tẹ̀ ire dodo owó ọmọ là ń pè. Àwọn ọmọ ẹ̀ máa dàdọ́ máa dòdò ọmọ aláàbúrò. À ń fowó làdárò orí kórí òun jọba. Àwọn ọmọ ẹ̀ máa rówó fi ṣe ayé, máa rówó fi sokùn, máa rówó fi ṣe bẹ. Lásìkò tó wọ ilé ọba Adéyẹyè, ọba Adéyẹyè àyè sí orí ọkàn wọn á balẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ wá bì náà, ohun ayọ̀ náà ò ní tán lé gbogbo yín o. Ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí fọkànbalẹ̀. Kàrà ọrùn ọ̀pẹ díwákọ̀ Ọ̀rúnmìlà jọ gúnugún gbé láṣẹ lọ, àṣẹ àṣẹ ọ̀sẹ̀ rẹ̀rẹ̀. Àwọn ọmọ Adéyẹyè gbàṣẹ lónìí, àṣẹ dẹ́dẹ̀ pẹ́lẹ́ nu wọn ní ìkọjá yìí ni ọmọ kan mo mú èrò pọ̀. Kábíyèsí ara kábíyèsí, ẹ máa rán láyé sí mi.
Ẹ máa ké kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Wọ́n ní bàtà fún, wọ́n ní ẹ kó bàtà fún àràbà kan wọ bàtà èmi. Ó tutù ní o, torí ìbejì náà ni bí mo forí dólẹ̀ bí torí ìbejì ni nígbà tí bàbá ti ṣe ẹ̀yin ò lè mọ bínú mi ṣe dùn tó.
Àbọ̀ owó, àbọ̀ ọmọ o, orúkọ ó jáde, orúkọ rẹ ni o, èrè ní fáwí o. Wọ́n ní lásìkò àwọn ọmọ yìí, ire owó, ire ayọ̀, ire ìfọ̀kànbalẹ̀ ló wọ́n máa wọlé o. Mo ti gbé kalẹ̀ kó bàbá lọ́wọ́, bàbá láwa máa jábọ̀ kó gbogbo ìfẹ́ àti gbogbo àgbáyé. Kábíyèsí.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ọ̀rẹ́ tí kan bàbá wa lọ́wọ́ alẹ́rù lára ìjẹ ní onímọ̀lẹ̀. Ìjẹ ní onímọ̀lẹ̀ o. Ìjẹ ní onímọ̀lẹ̀ o. Kábí ó gbé mọ́lẹ̀ bàbá rẹ̀ sí o. Ìjẹ ní onímọ̀lẹ̀ o. Náwa náà jẹ lẹ́nu wa ògbódú ló jàrá bá síbẹ̀. Náwa náà jẹ lẹ́nu wa ògbódú ló jàrá bá síbẹ̀.
Kábíyèsí aláṣẹ, ajá pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àjíǹde ara máa jẹ́ yín, ṣẹ́gun ọ̀tá, ẹ̀rí yóò di ọ̀tá lẹ́kú tòkú àpàbà, àwọn aláṣẹ kò ní fi í sílẹ̀. Ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa ká wà ní ìdákẹ́rọ́rọ́ láti orí bàbá wa Oòduà onílẹ̀ gbẹ̀jì àmùjíkùtù rẹ̀ bàbá ọ̀dáná gbòòrò dòrò bàbá àwọn náà fi sórí tẹ̀yìn, wọn ní dẹ̀ lẹ́yìn yín, wọn ní dẹ̀ lẹ́yìn yín. Alálẹ̀ fẹ́ awo àwọn tó ti jẹ síwájú, ilé ìfẹ́ ò dàrú mọ́ wọn lọ́wọ́, kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo fẹ́ ẹ bá bá mi kọrin kan. Ọ̀sẹ̀ ìkámọ̀dé bèrè o, onílé onílé ẹ̀yà àmọ̀jà àmọ̀tá àbára Olùkọ́ ara làjẹ́. Bàbá, Ọlọ́run dá yín, ẹ fẹ́ràn àwọn ọmọnìkejì yín bàbá, torí òfin tí Ọlọ́run fi yé wa nínú àkọ́jọ́ òfin onífẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bàbá, gbogbo tọ́lọ̀ ń fún yín, ẹ lè fi ta èèyàn lọ́rẹ nítorí òfin Ọlọ́run lẹ tẹ̀lé. Ọlọ́run ò ní tẹ̀lé yín. Àwọn ọmọ yìí, kábíyèsí, nígbà ìyáṣẹ̀, ẹni bá ti bí ìbejì, ìbejì máa lànà ní kábíyèsí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Wọ́n lànà owó, wọ́n lànà àlàáfíà, wọ́n lànà ọmọ, ọmọ ìyálé tó ti bí nǹkan ò ní ṣe wọ́n. Àwọn ọmọ ìyàwó tó wà lẹ́yìn ìyàwó, àwọn náà wọ́n fi inú ṣoyún, wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ ní rí ìbànújẹ́ o bàbá. Ó láwọn láwọn tó kọ́kọ́ dá Ilé Ifẹ̀ tẹ́tẹ̀ wà lórí àpèrè kábíyèsí, orí tí olùgbóná mọ́ yín, ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Fífi ilẹ̀ pàgbó fì yẹ máa já. Gbogbo ẹni báyìí tí ń kẹ́bọ̀ mọ́dà bàbá àmọ́ kẹ́bọ̀ lọ. Orí kò bàjẹ́ láyé alára, ẹ bàjẹ́ láyé ajérò, ẹ bàjẹ́ láyé wàrùn àga, orí bàjẹ́ láyé ògùn sí kábíyèsí. Bàbá, ẹ kú rire. Mo kí ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin aládé gbogbo láti ilẹ̀ Yorùbá. Ọlọ́run Olódùmarè kò ní dẹ̀ lẹ́yìn yín. Ọmọ tó bá ti mọ̀nà ojúkọ eku, wọn ní eku tó bá mọ ojúkọ sínú. Gbogbo ọmọ aládé Yorùbá tó bá ti mọ̀ pé Ilé Ifẹ̀ ní orísun tí ẹ̀dẹ̀ fi bàbá sílẹ̀, orí àpèrè yìí ò ní gbóná wọn yín. Ní agbára Ọlọ́run, lágbára Elédùmarè, ìwà Yorùbá ìlànà máa rí. Bàbá wa síwájú àrò gbogbogbò, inú mi dùn láti rí yín olórúkọ gbogbo fẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ fà ìgbà ọba tó kù tẹ́ máa lò lé ayé yín, ẹ̀ ní fọ́ lójú, ẹ̀ ní rọ lápá, ẹ̀ ní rọ lẹ́sẹ̀, wọn ní nà ẹ̀kẹ́ tó jẹun. Bàbá, ẹ ṣé, ẹ ṣé lánàá, ẹ tún dúró ti bàbá ní agbára Ọlọ́run, àárẹ̀ ò ní mú yín. Bàbá, ẹ dàbọ̀, ẹ mọ̀ fi lé sílẹ̀, kọ́ máa lálé, kọ́ máa lálé o. Kábíyèsí olómi gbogbo fẹ̀. Orúkọ tí àwọn ọmọ wa máa jẹ́, wọ́n ti mú orúkọ wá ní orúkọ ìbílẹ̀. Wọ́n bá mi fún àwọn lọ fún bàbá fún bàbá sọ́ọ́ fún àwọn bàbá bàbá tó wà lọ́wọ́. Kábíyèsí, àwọn ọmọ yìí ti mú orúkọ wá láti ọ̀run. Ìbejì Táyé àti Kẹ́hìndé. Àwọn bàbá wa rẹ̀ wá sọ pé Táyé ó gbàgbà lọ́wọ́ Kẹ́hìndé. Táyé lọ́kọ́ kọ́ máa bí tí kan bá bí Kẹ́hìndé, Kẹ́hìndé rárá di àgbà. Lónìí, ní orúkọ bàbá wa Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Orúkọ Táyé ọmọbìnrin ni. Ẹ wo oore tí Ọlọ́run ṣe fún bàbá. Tí èèyàn bá wà níbikíbi tí ò bá sí obìnrin bẹ́ẹ̀, ọkùnrin yẹn ó yẹ kó fura kó sájáde bẹ́ẹ̀. Ọlọ́run wá fi obìnrin síwájú, ó mú Kẹ́hìndé, ó mú tẹ̀lé tó jọkùnrin. Bí mẹ́ta ọmọ nílé ayé tá a wá yìí, ọkùnrin obìnrin náà ni. Bàbá yẹ wù mí lọ́pọ̀. Lágbára Elédùmarè, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Orí ẹ̀sìn ayé wì tán. Ọlọ́run ládójú tì ọ́. Ọlọ́run tó dójú ti àwọn ọ̀tá yín, wọn ní gbérí mọ́ bàbá. Àwọn olórí tó kù méjì mẹ́ta ní o bàbá. Bẹ́ẹ̀ ṣe ṣe tàkọ́kọ́ yìí náà ní kẹ́kẹ́ máa ṣe yòókù. Bóyá àárọ̀ ní báyá lẹ́ni ká bàbá ní sẹ́bẹ̀. Orúkọ ọmọbìnrin.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti.